Hi, beautiful people all over the world. Guys, right now I have like three plots on distress right now as we speak. So you can just contact me on my UK number or my Nigerian number or my US number. So just contact me. Then if you want to buy Soyoyo, then if you want to buy house, December is around the corner. Don't just come to Nigeria and start sleeping on people's couch or jẹ́ kí n sùn yàrá yín. Then the kind of money you spend in hotel at times, ó tó yín ralẹ̀. Ẹ̀yin ẹ pè mí, tẹ́yin bá ti pè mí, màá bá yín yanjú ẹ̀. One bedroom flat, two bedroom flat, three bed, duplex, five bed and all that. So ẹ̀yin ẹ pè mí, tẹ́ bá ti pè mí, a máa yanjú gbogbo ẹ̀ ní agbára Ọlọ́run. Then àwọn ilẹ̀ wà, ilẹ̀ tó ní C of O, ilẹ̀ tó jẹ́ free land. Just call me, just call me. I love you guys. Ah, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi fún ìfẹ́ tẹ́ ní sí mi. I love you guys.